Àní kájèkúrò ọ̀ràn kọ́tán. Àwọn èèyàn wa tó ń kọrin kọ́tán-kọ́tán lajá ńlá mi. Ọ̀rẹ́ mi ò pìtàn lẹ̀ Ìbàdàn, òun ló dé pẹ̀lú odi kejì ìtàn. Ṣé ẹ gbàgbé bíbí rọ́bà ti ń pọ̀jù, àmọ́ fẹ́ jọ òótọ́. N tó gbé mi wá nìyẹn o. A ti sọ àwọn ìtàn kan sẹ́yìn. Èmi ò fẹ́ bèsì program mi lórí ìtàn, but unfortunately, bó o lóòsògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ yóò máa béèrè gbọmọgbọmọ, yóò máa béèrè lemọ́lemọ́. So kí lọ̀rẹ́ wa sọ? Màá pìlẹ̀ kónkóló, màá sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Àtèmi àtẹ̀yìn ó sì lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀ láti máa múra fún iṣẹ́ ọ̀la. Iṣẹ́ tèmi ò kò lásìkò sinmi. Ọlọ́run aláàánú nìkan ni máa ń fún ẹ̀dá ní sinmi. Àbẹ̀ Ọlọ́run kó fún gbogbo wa ní sinmi. Ìsinmi kan wá sí jó ìsinmi lẹ́yìn làálàá ayé yìí. Ta ló wá mọ̀? Ọ̀túnba Rafi Yusuf, God bless you. Ta ló wá mọ̀ bóyá sinmi lọ lẹ́yìn ikú? Káyé tanra wa, kò sẹ́ni tó délé kan tó mọ bí ó ṣe rí. Having said that, ṣé gbàgbé adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀? Bọ́ bá sọnù, ẹja gbìyànjú ẹ̀, ẹja ń wá wọn, ẹja wáru wọn. So now, bẹ́ẹ̀ bá gbàgbé ìtànlẹ̀ káàárọ̀ òjíire ní bí oṣù díẹ̀ sẹ́yìn, ó fa ìdàrúdàpọ̀ díẹ̀, ó dẹ̀ fa fàákájà lóríṣiríṣi ọ̀nà tó yìí jẹ́ wípé àtàgbà tọmọdé ńlọ jáde lórí ìtànlẹ̀ káàárọ̀ òjíire bí. Àwọn pòfẹ́sọ̀ wọ́n dá sí i láti tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kò wá sẹ́ni tó sọ̀tàn tí ò rí sọ nínú gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì pátápátá lásìkò tá a drag ẹ̀ ńlá. Àwọn èèyàn kan fi wá pè mí sákìyèsí tàbí pẹ̀tù sí mi lọ́kàn tàbí pàrọwà fún mi, because I am nothing. N bá sọ pé wọ́n ń bẹ̀ mí, no, I am nothing. Mo wá proof ọmọlúàbí, mo gbọ́ràn sí wọn lẹ́nu pẹ̀lú àdéhùn pé àwọn tó kù wọn ó bá wọn sọ̀rọ̀. Nínú àwọn tí mo dárúkọ pé wọ́n dá gbogbo rògbòdìyàn ilẹ̀, ọ̀rẹ́ mi òpìtàn ilẹ̀ Ìbàdàn ó ń bẹ láàrin wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan, orí rẹ̀ ló ti wá, ló ti bẹ̀rẹ̀, orí ẹ̀ ló ti wáyé. So a tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń gbà yẹn. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, láàrin ọjọ́ bíi díẹ̀, òun stop tàn, èmi stop tàn, ṣùgbọ́n olóyè Aliu, God bless you sir. Ṣùgbọ́n níta bá mọ̀ jẹ ní dáni lọ́rùn, ntẹ́ èèyàn bá mọ̀ jẹ kì í dáyàn lọ́rùn. Tí níta bá mọ̀ jẹ ọ̀bá sí ńlá fi jẹ níta bá rí. Ntí ọ̀rẹ́ wa mọ̀ jẹ òun náà nìtàn, ìtàn tó sì rí jẹ́ ń bẹ̀ òun náà ní ìtàn Ọ̀yọ́.
Ìtàn Ọ̀yọ́ yìí náà sì ló ń dá wàhálà lẹ̀. Ìtàn Ọ̀yọ́ lẹ pa títí tí lẹ fi rí Ọ̀ọ̀ni lẹ gẹ́gẹ́ bí abọ rẹ̀. Ìtàn Ọ̀yọ́ lẹ pa títí tí lẹ fi lọ́ọ̀ni ẹrú ni. Àrólé àwọn kan ni wọ́n fi rólé Odùduwà ìgbàdógójì èrò wájà. Ìtàn Ọ̀yọ́ lẹ sọ títí tí tẹ́ fi ní gbogbo ìlú pátápátá Ọ̀yọ́ ló ní. Ìtàn Ọ̀yọ́ lẹ sọ títí tí tẹ́ fi lọ́ba Ọ̀yọ́ lọ́la dé Ọ̀yọ́ lọ́lọ́ba. Gbogbo tẹ́ ẹ sì wí pátápátá náà la padà wá bá yín wípé gbogbo ẹni ò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé mọ̀ wípé béèyàn bá ti ya àríjẹ nídìí mọ̀dàrú, kò ní gbàdúrà kí àlàáfíà ó wà. Ọ̀rẹ́ wa tún padà sórí ìtàn. Bó bá jèmi ni kí n tiẹ̀ tó wá padà sórí ìtàn Ọ̀yọ́, ń kọ́kọ́ sọ̀tàn Ẹ̀gbá, ń lọ Ìjẹ̀bú, ń lọ Òkè Ògùn, ń wá sí Oǹdó, ìlú Èkìtì, kí n tó tún padà sórí ìtàn Ọ̀yọ́. Lo and behold, n tí wọ́n sì tún padà gbọ́ ni wípé ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ Empire. Gbẹ̀yìn ò bá gbàgbé, ẹ̀yin ìyá àti bàbá tó bí wa, gbogbo alájọ fẹ́nu kò wípé empire ti ṣubú, empire ti tán, empire ti parẹ́, ìgbà ọ̀tun ló kù tí Ọ̀yọ́ gbọ́dọ̀ gùn lé. A sọ̀rọ̀ nípa Àgọ́ Ọ̀já, bí Ọ̀yọ́ ṣe fi figi gójú olóore tán, fi bi sólóore tán, gbàlú máwọn onílù lọ́wọ́ tán, gbalẹ̀ máwọn onílẹ̀ lọ́wọ́. Mo rántí pé gbogbo ẹ̀ pátápátá la discuss. Now, ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti ọ̀gbẹ́ni òpìtàn yìí àti àwa pẹ̀lú àwọn èèyàn míì, Ọlọ́run ọba dá wa sí the same generation, because oore ọ̀fẹ́ ńlá ni kéèyàn wà ní generation ibi tẹ́nìkan ti lè parọ́, tẹ́nìkan ti lè já. Kò ní da kọjá generation téèyàn ti lè parọ́, táwọn èèyàn tí ó gbọ́ tàbí àwọn èèyàn tí ó wò tí wọ́n sọ pé òótọ́ ní sọ, torí pé wọn ò mọ̀, torí pé kò yé wọn, torí pé wọn ò sí ń bẹ̀. So ká dúpẹ́ olórí àdá àdá tí wọ́n pé olórí àdá rèrè àrè lọ́wọ́ Ọlọ́run tó pín wa sí the same generation. Now, kí lọ̀rẹ́ mi sọ nígbà tí ń sọ̀tàn? Ó fẹ́ sọ̀tàn Àtìbà. Ó ní ìyá Àtìbà kì í ṣe ẹrú bí àwa òpùrọ́ kan ṣe sọ, gẹ́gẹ́ bóyá lónìí yẹn, báwọn òpùrọ́ onítàn kan ṣe gbọ́n ṣe sọ. Èmi wá fẹ́ establish ẹ̀ pé ẹrú nìyá Àtìbà, and mo ní advice fún Ọ̀yọ́, àwọn àgbààgbà Ọ̀yọ́ pẹ̀lú Aláàfin. Ẹ lọ jókòó láti ṣàtúnṣe nǹkan ẹyọ kan. Ẹ lọ ṣàtúnṣe àti ọjọ́ tí Abíọ́dún Adégoólú jáde láyé. Ẹni Abíọ́dún Adégoólú jáde ní 1789, ẹni wọ́n bí Àtìbà ní 1800. That is 11 years interval. Okay, now, ọ̀rẹ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ pé ó yẹ kíran Yorùbá ràn káàárọ̀ òjíire ká ní ìtàn kan tí ó portray ẹ̀yà wa. Ó wá ní àwọn ìwé. Ok, ó ti padà wá. Now, so it's just to drop it tonight. So ìwọ̀n bẹ́ẹ̀ yín ìyá àti bàbá mi, ẹ̀gbọ́n mi, tẹ́ bá wọlé, ẹ bá mi pín program yẹn, ẹ jẹ́ kó rìn díẹ̀. God bless you. Gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe tó dìran tí ń bọ̀ lẹ́yìn ni. So gẹ́gẹ́ bí advice mi fún Ọ̀yọ́, gbogbo àgbààgbà Ọ̀yọ́ àti Aláàfin, òun ni pé ẹ ṣàtúnṣe lórí ẹ̀. You can change the date pé ókè o, àwọn tó gbé sórí ìtàkùn ayélujára ló ṣe mistake, torí tẹ bá ṣàṣẹ dọ́là ní tó máa sọ ni wípé Aláàfin Adégoólú kú ní 1789, wọ́n bí Àtìbà ní 1800. Now, Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ tí ọ̀rẹ́ mi sọ kí n tó wá establish ẹ̀, torí pé ìwé tó ń kà tó fi ń sọ̀tàn, same ìwé ọ̀hún wọ́n ń bẹ lọ́wọ́ tèmi náà. Ẹ má gbàgbé pé mo sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ̀rù ń bà mí bó ṣe jẹ́ pàwá péréte la ní àwọn ìwé kan lọ́wọ́ tó lè ran àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wá ọ̀la, tó lè ràn wọ́n lọ́wọ́. Mo wá láyà mi ń já. So ìwé ọ̀hún máa wà lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan o, but àwọn èèyàn tó wà lọ́wọ́ wọn ò tó nǹkan. Ẹ má bínú, ẹ jẹ́ n wò bóyá mo lè ráwọn èèyàn bíi méjì mẹ́ta pè wọlé sí i. Kárìn kápọ̀ iyẹ̀ni iyẹ̀ni. Kárìn kápọ̀ yíyẹni yíyẹni. So kéèyàn máa parọ́, kó máa sọ confidently, kó máa sọ bí ẹni pé n tóun bá ti sọ nìkan ni original, n táwọn tó kù bá sọ kò sọ̀rọ̀ ńbẹ̀, aláàlọ́ lẹ̀ ń pa. Ẹ bá mi tag ẹ̀yin tẹ́ bá wọn bá ṣe wọ́n ń tag èèyàn o. Ìgbà náà náà sọ pé kóńkó kan dé pẹ̀lú wàhálà. Ọ̀rọ̀ wàhálà kọ́ lélẹ̀ o, ọ̀rọ̀ kábàrà sòótọ́ ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ ká mú un tó ti gbun ká mú un tọ́ ni. A dẹ̀ establish ẹ̀ bó ṣe sọ. Èmi àtẹ̀yìn ọ̀dẹ̀ jọ rí i pé kò sí ní tó wà malicious nínú ní tí mo fẹ́ sọ tàbí ní tí mo fẹ́ ṣe. Sorry, okay. Now, ń bọ̀ jàre. Okay.
Jagunjagun làwọn Aláàfin. Àwọn ọmọ wọn sì máa ń bá wọn lo ogun, àwọn ayaba máa ń bá wọn lo ogun. Àwọn ọmọ wọn bá wọn lo ogun, àwọn ayaba ń bá wọn lo ogun. Àwọn Ọ̀yọ́mèsì náà máa ń lo ogun. Nígbà Aláàfin tiẹ̀ ti lo ogun, kí làwọn Ọ̀yọ́mèsì ọmọ ọdún ṣe ń lé mọ́? Bèlè tàṣepẹ́ tó wá jẹ́ olórí gbogbo ogun, general ẹni Basọ̀run.
My first question ni pé, ẹ dákun, ṣé kò sí ìtàn míì mọ́ lẹ́yìn ìtàn Ọ̀yọ́ tàbí Ọ̀yọ́ Empire tí ààrẹ táàrẹ wọn lè tó lè gùn lé padà? I'm very very sorry to use that language because ìtàn Ọ̀yọ́ Empire tó ń sọ yẹn, èmi náà sọ̀tàn Ọ̀yọ́ Empire, má bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ Empire. So now, ó ní àwọn Aláàfin máa ń lọ sógun, àwọn ìyàwó wọn máa ń lọ sógun, àwọn ọmọ wọn máa ń lọ sógun. Kí ló dé táwọn Aláàfin fi ń lọ sógun? Ẹ jẹ́ á gbọ́ wájú díẹ̀.
Ọwọ́ Basọ̀run lágbára ogun wà. Basọ̀run lè lo ogun kálàáfin ọmọ lọ, ṣùgbọ́n èèwọ̀ ni Aláàfin ò ní lo ogun kí Basọ̀run ó dúró lé. Aláàfin ò ní lo ogun kí Basọ̀run ó dúró lé. Ìdí náà nítorí pé empire ni.
Ìgbà tọ́yọ́ bẹ̀rẹ̀, Ọ̀yọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí empire. That is number one. And secondly, Aláàfin máa ń lọ sógun, ìyàwó Aláàfin máa ń lọ sógun, ọmọ Aláàfin máa ń lọ sógun. Kí ló mú wọn lọ sójú ogun? Because ó rọrùn fún Aláàfin, ó rọrùn fún ẹni ọba láti sígun fáwọn ológun ẹ̀ kí wọ́n lọ jagun. Èmi rí wípé n ti ń gbé Aláàfin lọ, ó ní àìnítẹ́lọ́rùn, lack of trust, pé nǹkan bá mú tójú ogun bọ̀, wọn ò ní pín dọ́gbadọ́gba, tàbí kán mọ̀ kó gbogbo ẹ̀ délé, tàbí kán ti pín lójú ọ̀nà. Kò sí ẹni tó máa sọ fún mi pé ó wu òun láti fi kúrun mọ́ ẹni tó wà nípò ọlá, ẹni tó wà nípò ọba, kó wá sọ pé ó wu òun Láti lọ fi kú ṣèfàjẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ Aláàfin ló kú sójú ogun. Oríṣi àwọn Aláàfin kọ̀ọ̀kan kú sójú ogun. Are you getting me? So lack of trust ló ti Aláàfin sójú ogun. Mo fẹ́ mójú mi débẹ̀, n ó kẹ́rù fúnra lára mi, torí pé àwọn Aláàfin ò níṣẹ́. Ẹ gbọ́rọ̀ tó ń sọ o.
Bí àwọn ọba ńlá tí ń ní empire ṣe rínu, àwọn a máa lo ogun torí pé kílẹ̀ wọn kọ́ mọ̀ bọ́, kọ́ làwọn ọmọ dínkù. Ojúṣe wọn kì í ṣe pé wọ́n fẹ́ dáàbò bo lẹ̀ wọn nìkan, wọ́n fẹ́ gbà kún.
Ṣé ẹ ti gbọ́rọ̀ báyìí nísìnyí? Náà ìdí tán fi ń jagun ni pé kí ilẹ̀ wọn má bọ́, kọ́là wọn má parun. Ojúṣe wọn kì í ṣe pé wọ́n fẹ́ dáàbò bo ilẹ̀ wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ gbà kún. Now, to the best of my understanding, gbogbo ìlú kọ̀ọ̀kan tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè lónìí ló ń expand fúnra lára ẹ̀. Àwọn èèyàn ń ralé sí new site, àwọn èèyàn ń ralẹ̀ sí new site, wọ́n ń kọ́lé sí, ìlú ń expand, ìlú ń tóbi sí. Kí ló dé táwọn Aláàfin yẹn ò lo tactics yẹn ń gbà yẹn kí wọ́n extend ìlú wọn instead tí wọ́n fi lọ ń gbàlú onílùú, tí wọ́n fi ń pa àwọn èèyàn kan, tí wọ́n fi ń kó àwọn èèyàn kan lẹ́rú láti jẹ gàba lé wọn lórí, láti gbàlú wọn mọ́ tiwọn? Torí pé àwọn Aláàfin ìgbà náà ò níṣẹ́, wọn ò mọ̀ ní oko ríro, wọn ò mọ̀ ní oko dídá. Kíní ẹ̀dẹ̀ sì kọ́mọ̀ lọ́yọ̀ọ́ lónìí. Ọ̀yọ́ máa ń gbègbè ayé bí àlùmọ́njìrì. Mo gbé láàrin wọn lọ́wọ́ dáadáa lálẹ́ yìí nísìnyí, ìwọ̀nba pélé mọ́ ní ìdílé tó máa ń dáná oúnjẹ alẹ́ nínú ilé lọ́yọ̀ọ́, àràjẹ ni wọ́n máa ń rà. Àwọn àlùmọ́njìrì ló máa ń gbèrúgbè ayé bẹ́ẹ̀. Àràjẹ ni wọ́n máa ń rà, wọ́n máa ń fá àwọn ọmọ lówó oúnjẹ láàárọ̀ ni. Go and ask. Wọ́n máa ń háwó oúnjẹ láwọn ọmọ lọ́wọ́ láàárọ̀, tó bá tún dalẹ́ náà, wọ́n á háwó oúnjẹ lé wọn lọ́wọ́. Ọ̀sán ni wọ́n máa ń sábà jàmàlà ń gbà mí. So now,
Ó tún tóbi ju bó ṣe wà lọ.
Kílẹ̀ ń wó tóbi ju bó ṣe wà lọ.
Àtìbà, déédéé ìgbà tá a bí Àtìbà, Aláàfin Abíọ́dún Adégunolú, àgbà ti ń dé.
Àgbà ti ń dé, full stop ń bẹ̀ yẹn. Now, number one, ìwé ìtàn Àgọ́ Ọ̀jà lélẹ́yìí, àágùn lè tọ́ bá yá complete ìwé ìtàn Àgọ́ Ọ̀jà lélẹ́yìí. This is the funding of Àgọ́ Ọ̀jà, ó wà lọ́wọ́ mi. Now, ìtàn tí ìwé ìtàn tí ọ̀rẹ́ mi ń lò náà lélẹ́yìí, èmi mo print eléyìí jáde fúnra mi ò, The History of the Yorubas by Samuel Johnson. Ẹ ti rí i pé mo kọ orúkọ mi sísàlẹ̀. Ìwé yìí ni yóò tú àṣírí ọ̀rọ̀ tó sọ nísìnyí o. 684 pages ni. Ẹ ti gbọ́ nǹkan tó sọ débẹ̀ yẹn àbí? Ẹ já gbọ́ síwájú díẹ̀. Ó ní déédéé ìgbà tí wọ́n bí Àtìbà, Aláàfin Abíọ́dún ti dàgbà. Ẹ rí i pé bẹ́ẹ̀ náà ni mo ṣe máa kà jáde nínú ìwé yìí. So kò sẹ́ni tó lo magic láàrin wa tàbí tí ń lo magic láàrin wa. Èmi ò sínú ẹni tó máa ń package, mi ò sí níbẹ̀ láyé ìgbà náà. Tí n bá wá sọ fún, tí n bá sọ̀rọ̀ nísìnyí bí ẹni pé mo wà ń bẹ̀ tàbí ọ̀rọ̀ mi ló correct, stupidity ló máa padà já sí. Ṣùgbọ́n àwọn kan ti ṣàkọọ́lẹ̀ rẹ̀. Nínú àkọọ́lẹ̀ yìí nìsín, ọ̀rẹ́ mi ò pìtàn pick like 99% ń bẹ̀, ó sọ bí òótọ́, 1% tó wá fi bàjẹ́ ń lọ wá jẹ́ fighter. That is pé ìyá Àtìbà kì í ṣe ẹrú. Èmi wá establish ẹ nínú same ìwé tọ́ka tó fi ń sọ nǹkan tó sọ yìí, tẹ́ẹ̀dẹ̀ máa gbà wípé lóòótọ́ ìwé náà lọ́kà tó fi ń sọ. Èmi máa establish ẹ wípé ẹrú ni ìyá Àtìbà.
Ìyá rẹ̀ ṣẹrú.
Ẹ gbọ́.
Bí àwọn òpùrọ́ òpìtàn kan ṣe sọ, no, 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 no.
Ìyá rẹ̀ ṣẹrú bí àwọn òpùrọ́ òpìtàn kan ṣe sọ. Ní tó gbé mi wá gangan nìyẹn. Ìyá rẹ̀ ṣẹrú bí àwọn òpùrọ́ òpìtàn kan ṣe sọ, ó rí fáṣà wa. Ní tó gbé mi wá náà nìyẹn, mo dẹ̀ wá establish ẹ̀.
Kò sí àkọọ́lẹ̀.
Ó ní kò sí àkọọ́lẹ̀. Ẹ ń bá ní original version The History of the Yorubas By Samuel Johnson. Kó bá ń lọ sí page 274, page 274, and I read: "Fourth period, arrest and disintegration, Ilorin's checkmated attempts at reconstruction, intertribal wars, British Protectorate." Chapter 15. Wọ́n pè title ẹ̀ ní The New City and New Government, Prince Atiba, His Early Life and History. Complete ìtàn Àtìbà ló wà níbí yìí. Ọ̀rẹ́ mi, nínú ọ̀rọ̀ tó sọ nísìnyí, ẹ rí àwọn ilé tó dóòtọ́ ọbẹ̀ tó píìkì. Ẹ máa gbọ́ o. Prince Atiba was the son of King Abiodun by an Aketan woman. According to one account, he was born in the city of Oyo. His father died when he was but a child, and when Abiodun's children were being ill-treated by King Aule, his mother fled with him to her own hometown in the country. But another account was of a more romantic interest and is more probable has been characterized of that age. According to this account, his mother, a slave at Gudugbu, his mother, a slave at Gudugbu, was given as a hostage to the Alaafin of Oyo. To the Alaafin of Oyo, she had an intimate friend who was much distressed by separation. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ ọ̀rẹ́ wa síwájú, ẹ fi mọ̀ wípé.
Àwọn ìwé ìtàn ní ìwé
Ẹ ń tọ́ka sáwọn ìwé, àwọn ìwé ìtàn ní, àwọn ìwé ìtàn ní.
Ìtàn ní ìyá rẹ̀ ń ṣẹrú. Kò sí àkọọ́lẹ̀ ìtàn kan tó ní ìyá Àtìbá jẹ́ ẹrú.
Àkọọ́lẹ̀ ìtàn tó kà náà lélẹ́yìí o.
Tí Aláàfin bá jẹ, yálà ó ti ní ayaba tẹ́lẹ̀, ó ní aya tẹ́lẹ̀ kó tó gorí àpèrè, ọwọ́ nígbò jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n bá wá bá ṣe ayẹyẹ ìgbadé, ìjà àwọn ọmọ ọba ni lóbìnrin, ìjà àwọn ọmọ ọlá ni lóbìnrin, ìjà àwọn ọmọ parapọ̀ yìí ni lóbìnrin, ìjà àwọn ọmọ bọ̀rọ̀kíní lóbìnrin. Ó kálukú ni ló ti ní àwọn ọmọ obìnrin tí wọ́n fẹ́ẹ́ fi di ọ̀rẹ́ ọba, wọ́n fẹ́ẹ́ di.
Eléyìí tó ń sọ yìí nísìnyí, kì í ṣe Ọ̀yọ́ nìkan ló ti ń ṣẹlẹ̀, kì í ṣaláàfin nìkan wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún. Ibikíbi tán bá ti jọba náà ti máa ń fọmọ́ dọ̀rẹ́ fún wọn, náà ti máa ń fọmọ́ establish friendship láàrin wọn, náà ti máa ń fọmọ́ parí ìjà. Ìlú mi wa máa fún ọba tó ẹ̀sẹ̀ jẹ tán dẹ̀ mọ̀ pálágbára ni wọ́n á fún lọ́mọ. Ẹ ń bá ti fẹ́ mọ lọ́wọ́ ẹni ò lè gbógun ti ni. Gbogbo ọmọ bọ́n ṣe ń ṣe láyé ìgbà yẹn, gbogbo ọ̀nà máa ń fẹ́ dànù ọba, so kì í sọ̀yọ́ nìkan.
Àna ọba, wọ́n mọ̀ pé tí ọmọ àwọn tí ó bá fi lè fẹ́ Aláàfin, tí ó sì bímọ fún un, kò bí Aláàfin ó wà nílùú àwọn léyìí tó ti sọ ìlú náà di èèwọ̀ láti fi ojú kéré wọn àbí láti gbógun wọbẹ̀. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ ní Ìwéré. Ìlú Ìwéré la ti bí ìyá Aláàfin Àjàgbómògún tó dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Irú ẹ̀ náà ló wá ṣẹlẹ̀ ní Àkéètán, tó jẹ́ wípé ibẹ̀ ni wọ́n ti bí ìyá Àtìbà.
God bless you, sir. God bless you.
Wọ́n fún Aláàfin Abíọ́dún Adégoólú ni.
Ọ̀nà fàlàfin Abíọ́dún Adégoólú ni.
Wọ́n fún Aláàfin Abíọ́dún Adégoólú. Ìdí inú tọ́rẹ́ rẹ̀ fi wá lọ, tí ọba wa jẹ́ ẹrú, ọ̀rẹ́ rẹ̀ àtìgbà èwe tó fi wá wá lọ sí ààfin lọ́dọ̀ Aláàfin Abíọ́dún Adégoólú, sí ẹrú ní dánwò.
Now, ọ̀rọ̀ tó sọ yìí, ẹ jẹ́ n kọ́kọ́ kà jáde fún yín kí n wá explain nǹkan tó ṣẹlẹ̀ gangan. Okay. She had an intimate friend who was much distressed. Oh my God.
Orí ẹ pé o ti prepare iná ìdí ẹ̀, ìwọ náà ti mọ̀ pé wọ́n pa á, kò sọ́gbọ́n tá a lè dá sí i. Ok, ah, ok, Marika, kí ẹ máa tọ́nà kejì. Ok, ẹ máa gbọ́ o. Ó sọ̀rọ̀ nísìnyí wípé ọ̀rẹ́ ìyá Àtìbà pé ó wá wá sí ọ̀dọ̀ Aláàfin. Èmi náà ti sọ́rí now pé ká ní ẹrú ni, kò ní ní guts láti wá wá. Máa sọ bó ṣe ṣẹlẹ̀ ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ bọ̀. Ẹja gbọ́, ẹ rí i pé inú ìwé náà ló náà ti pick ẹ̀. So now, wọ́n sọ̀rọ̀ nípa ìyá Àtìbà tó jẹ́ ẹrú o. She had an intimate friend who was much distressed by this separation. After 8 or 10 weary months, she was resolved at all cost to go up to the city to visit her friend with whom she had been associated from childhood. Ọ̀rẹ́ ni wọ́n láti ìgbà èwe. Ńgbà tí wọ́n mú lẹ́rú sí gúdúgbò ni wọ́n ìtọrẹ fún Aláàfin. Wọ́n mú lẹ́rú síbẹ̀, ẹrú ni wọ́n wá fi tọrẹ ni, kì í ṣe pé ó níyà ń bẹ̀, kò ní bàbá ń bẹ̀. Okay, so the Gudugbu hostage was too insignificant to be noticed among the crowd of women in the king's harem until this strange visit of her friend drew the king's attention to her. The visitor from the country, loitering within the precincts of the palace, was asking all whom she saw coming from the women's quarters to call her Eniolufon, Eniolufon, one of the king's wives. But no one knew who that was. At length, King Abiodun was told that a woman from the country was asking for one of his wives, and this unusual incident aroused the king's curiosity. The Gudugbu woman was called to his presence to state the object of her visit. Kí ló ń wá, arábìnrin? Kí ló wá débí yìí? Ìyẹn lọ sọ fún ọ wípé ọ̀rẹ́ òun kan táwọn jọjọ́ rẹ̀ ìmúmu láti bẹ̀rẹ̀ ayé àwọn wá ń lò ń wá wá pé òun sì gbọ́ pé inú àwọn ayaba ló wà. Ókè o, ó sì lórí láyà ọwọ́ àyàn wá sọ́dọ̀ èmi Aláàfin. Ó ní bẹ́ẹ̀ ni bàbá, ẹ̀rù ọ̀bà ọ́ pé kí n mú wọn náà bó ṣe wà yìí, kí n sọ́ọ̀dì kan nú àwọn ààyò, kí n sọ́ọ̀dì kan nú àwọn ìyàwó mi. Ó lélẹ́yìn ibà dà eléyìí, ọmọ fóun lórí ọ̀fẹ́ láti máa rí ọ̀rẹ́ òun nígbà gbogbo, torí látìgbà tó ti lọ, inú òun ò dùn, ọkàn òun ò balẹ̀, ṣe ló ń ká ṣíóṣíó káàkiri. Ọ̀dà káwá ní òun ò tiẹ̀ fi ọ́ ṣèyàwó mo wá pa ọ́ ńkọ́? Ó ní ajẹ́ pé kú ọ̀rẹ́ lòun kú. Ìyẹn fún Aláàfin Abíọ́dún ní grace and opportunity láti fa àwọn méjèèjì léra wọn kán máa lọ sínú ìlú wọn padà. Ńgbà tó wà nínú oyún ìgbà yẹn l'Aláàfin Abíọ́dún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyàwó ẹ̀, ló bẹ̀rẹ̀ ní bá dàpọ̀ kó tó di pé ẹ̀ṣẹ̀ wá lóyún Àtìbà. So now, okay, she replied, and I quote, "May your majesty live long. The young woman from Gudugbu given as a hostage was my bosom friend." What is hostage? Ẹni tẹ́ ẹ mú lójú ogun ní ìkógun. Ìkógun lára àwọn ẹrú tẹ́ ẹ mú lójú ogun náà pè ní hostage, ìgbèkùn. Ọ̀rẹ́ wa dẹ̀ fẹ́ proof ẹ̀ wípé ìyá Àtìbà kì í ṣe ẹrú. No, àwọn nǹkan kan bẹ tẹ́ ẹ̀ lè change, tẹ́ ẹ̀ gbọ́dọ̀ change, torí òní kọ́, torí ọ̀la ni. Yorùbá ní lóòótọ́, tá a bá ka ẹrú, inú ẹrú ó bàjẹ́, ṣùgbọ́n kádàrá ti pín bẹ́ẹ̀. So àwọn nǹkan tí ò nídìí là ń argue lé lórí, kò make sense. Àwọn nǹkan tí ò nídìí lọ̀rẹ́ wá fẹ́ establish à nígbà, torí pé ẹni tí yóò sọ òótọ́ di irọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sọ ọ̀rọ̀ dòótọ́ náà yóò jagun ẹnu. Bí bá wa ń parọ́, tá a bá wa ń gbé lẹ́sẹ̀, tàbí tá a bá mọ́wọ́ lẹ́rán, Ọlọ́run fi bí wa. Kennedy n tó ní lọ́wọ́, èmi náà ní lọ́wọ́ ni mo fi sọ fún jò ní pé aṣọ tálejò rẹ̀ wọ̀ tí ń sọ jìká onílé ní lílò tí ìkan ni tí ń fẹgẹ̀ tí ń pariwo nǹkan nǹkan. Ẹ jẹ́ kó nìṣó lórí ìtàn empire ẹ̀. Èmi náà ó gùn lé Ọ̀yọ́ empire.
Kájọ máa sọ kó wọn máa sọ́gbọ̀ tó kémi náà sọ́gbòsì, kò lè jiyàn tọ̀dọ̀ mi bí èmi náà ṣe lè jiyàn tọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó jogún kógún lòun, ìtànkítàn ni ó pa eléyìí tí ó gbé Ọ̀yọ́ lẹ́sẹ̀ lòun ọ̀sọ́. Bó o ní bá ṣe dùn tó ká lè sọ true ìtàn tírandiran wa máa bá lẹ́yìn wọ́ ọ̀la. Àwọn kan ti manipulate ìtàn káwo tó dáyé, àwa tó yẹ ká correct ẹ̀ náà la tó ń manipulate ẹ̀ sí i. Ẹrú ni ìyá Àtìbà, ìgbèkùn ni. Okay. The young woman, okay, she replied, "May your life be long. The young woman from Gudugbu given as a hostage was my bosom friend, and for the past 8 months or more, I have had no one to talk to." Kò sí alábàárò, kò sálájọsọ, and hence I was resolved to visit her. Mo pa kítí mọ́lẹ̀, mo gbé kútì, mo gbé kútà, mo wá ní kí n wá wá. The king then said to her, and I quote, "Are you not afraid to come here and to acquire for my wife? Suppose I add yourself to the harem or kill you or sell you." Ká ní mo mú wọn náà tí mo dà ọ́ pọ̀ máwọn ìyàwó, àbí mo pa ọ́, àbí mo tàwọ́ náà lẹ́rú. Wọn mọ̀júṣẹ́ tán, àwọn aláàfin wọn mọ̀júṣẹ́ bẹ́ẹ̀ lọ, kán kóyàn, kán tà lẹ́rú. So she replied, and I quote, "For my friend's sake, for my friend's sake, I am prepared to undergo any treatment. And if Your Majesty make a wife of me, I shall be happy, as my friend and I will see each other every day." Ẹ já kà síwájú díẹ̀ sí. So the king greatly admired their friendship. He gave permission for her to be lodged with her friend and was by this led to pay some attention to the Gudugbu hostage. God bless you, sir. God bless you, ma. Lórí ọ̀rọ̀ tí ọ̀rẹ́ ìyá Àtìbá sọ yìí, ìyẹn àti ìgbà yẹn ni Abíọ́dún ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní súnmọ́ ẹni tán pè ní ìyá Àtìbá yìí, because obìnrin pọ̀ nínú àgbàlá ẹ̀, wọ́n kàn ń fojú kòkòrò fẹ́ wọn ní. Ẹni obìnrin tó bá ti fáyìn jù, wọ́n gbà á, wọ́n lè má sí lásọ wò lódìdí ọdún kan, because wọ́n pọ̀ lágbàlá. Nǹkan bá dẹ̀ ń rí náà ni wọ́n ń rí. Aláàfin dẹ̀ kọjá ẹni tóbìnrin kan máa yídìí lọ wájú ẹ̀ tí ó máa yídìí bọ̀. So o ti rójú olóró ńbò ló ti yídìí gan. So tí bá ṣe pọ́ wọ yàrá ẹ̀, kò ní mọ̀ pọ́ wà ń bẹ̀. Tí bá ṣe pọ́ special, kò ní mọ̀ pọ́ wà ń bẹ̀. Àwọn ìyàwó tó fẹ́ fúnra lára ẹ̀, ọmọ ìjòyè tó fẹ́, ọmọ ọba tó fẹ́, wọ́n wà ń bẹ̀, ká tó wá sọ pé ẹrú tọkàn gbà kẹlòmíì ọmọ bá fẹ́. So the king greatly admired their friendship. He gave permission for her to be lodged with her friend and was by this led to pay some attention to the Gudugbu hostage. Ìyá Àtìbà ní bá ní rìfà sí yẹn. For 3 months, these true friends enjoy each other's company, and as the king's wife was now in the way of becoming a mother, ó ti wà nínú oyún, kábíyèsí dẹ̀ fẹ́ ìtọ́jú fún un, of becoming mother, he was graciously pleased to send them home. Ó yọ̀ǹda ìyàwó ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ tó wá wá kó lè rí ìtọ́jú, máa mú lọ lé. Ló fi jẹ́ pé Akéìtàn ni Àtìbá gbé dàgbà, bó tiẹ̀ jẹ́ pé ńgbà tán bí wọ́n gbé wá sọ̀yọ́ padà, Akéìtàn ló gbé. Okay, sent for both. Okay, graciously pleased to send them home. He sent for both of them one morning, and after a few approbatory remarks on their friendship, he loaded them with presents and said to his wife's friend, and I quote, "I am sending your friend home with you in order that you may not fail to have someone to unbosom your mind to as hitherto. I make you both my deputy for that part of the country." Ó fi wọ́n ṣaṣojú ẹ̀ ń bẹ̀, ó fi wọ́n ṣàjẹ́lẹ̀ ń bẹ̀. So respect ti wà fún ọ̀rẹ́ ẹ̀ yẹn, because courage yẹn ó kò common láyé ìgbà náà.
Pé èèyàn kan lè fẹ̀mí lakú nítorí ọ̀rẹ́ ní ìsìn kọ́ o. Àwọn ọ̀rẹ́ tẹ́ tí wọ́n fa ọ̀rẹ́ sí, tí wọ́n fa ọ̀rẹ́ wọn sẹ́nu kú ńlọ́pọ̀ ní ìsìn o. Pé ah, ìmùlẹ̀ ọ̀rẹ́ lélẹ̀ o, ẹ má jà á yà wọ́n. Bó ti wù kọ́ bá rorò tó, omi àánú náà máa ń bẹ lójú wọn. Ọ̀rẹ́ mi tó parọ́ ló gbé mi wálé ni o. So okay. I make you both my deputy for that part of the country. All matters to be referred to Oyo will henceforth be brought to you for decision. All the tribute monies will be paid through you also. And as my wife will be unable to undertake a journey, I expect your visit here as often as you can come. Ìyàwó mi ńgbà tó ti wà ní oyún, ńgbà tó bá balẹ̀ dẹ́dẹ́ jù báyìí lọ, kò ní lè máa rìn. Ìwọ lè máa jábọ̀ fún mi bó lára rẹ̀ ṣe rí, bó lára rẹ̀ ṣe le, kí ni tẹ́ ẹ fẹ́, ń bò lẹ bá dé, ipò wo ló wà. Wọ́n máa retí láti máa rí ọ́n gbogbo ìgbà lóòrèkóòrè. With this instruction, he dismissed them and sent several eunuchs and Ilaris with them as escort and to commend them formally to the care and protection of the Baale of Gudugbu. Both these women returned to Gudugbu in quite a different capacity from that in which they left it. Èyí ìyàwó ó kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí ẹrú, ó padà gẹ́gẹ́ bí aṣojú Aláàfin. Ẹ̀sán sákọ́lẹ̀ fọlọ́yọ̀ọ́ láti bẹ̀rùn àwọn ni ó gbà á. Àwọn kan ń jà, ẹ fẹ́ kó lọ sọ́dọ̀ ọlọ́yọ̀ọ́, àwọn ni ó bá yín parí ẹ̀ láti bẹ̀rùn. Owó tí ń wọlé fáwọn gan ọ̀pọ̀ láàyè ọ̀tọ̀, ọ̀pọ̀ láàyè ọ̀tọ̀. God bless you, sir. God bless you, ma. So both these women returned to Gudugbu in quite a, okay. They left it. The little town was all astir on their arrival, and many were the private murmurs against Eniolufon's friend for the heavy responsibilities she had brought upon them. Wọ́n believe pé mímú ìyàwó Aláàfin wá sáàrin àwọn, wàhálà àti ìjàngbọ̀n ló máa dá sáwọn lọ́rùn. Great difference, however, was paid to them both, and they became practically the supreme rulers and judges of that district. The king's wife, in course of time, gave birth to a son who was named Atiba. A friend also, bracket, who was a married woman, gave birth to a son named Onípẹ̀dé. Ṣé ìgbàgbé ìtàn Onípẹ̀dé tá a sọ? Torí Àtìbá ń gba tí ẹṣin rẹ̀ kán lẹ́sẹ̀ lójú ogun, tó kọjá lẹ́gbẹ̀ẹ́ Àtìbà tí ò dúró gbé Àtìbà. Ọ̀rẹ́ làwọn ìyá àwọn méjèèjì, ọ̀rẹ́ làwọn méjèèjì, ọ̀rẹ́ ìmùlẹ̀ làwọn méjèèjì láti kékeré. Ńgbà wọn dàgbà tán, lágbára gùn wọn tí wọn fẹ́ ṣe tara wọn mọ́ tán, ń dalẹ̀ ara wọn. Ok, à ń bọ̀ lórí ẹ̀. Asá ti bẹ̀rẹ̀ tán Ọ̀yọ́ Empire báyìí, no problem, àjọbára wa ń bẹ̀. So the intimacy existing between the two mothers reappeared also in the boys from childhood up to manhood. Ok, ẹ jẹ́ n dúró ń bẹ̀ wọn. Kọ́ra pé mo ti prove ní mo fẹ́ prove. Ẹ já gbọ́rọ̀ ọ̀rẹ́ mi síwájú díẹ̀ sí n ò fẹ́ gbàsìkò yín rárá o.
Nígbà wọ́n ti fi ọ̀rẹ́ òun fún Aláàfin, òun ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀. Aláàfin òun dẹ̀ débẹ̀ torí àwọn àyàbá máa pọ̀, wọ́n lè lé ní 500.
Ṣe bọ́rọ̀ náà lẹ gbọ́ yìí? The same thing tí mo kà jáde, òun náà ló náà ń sọ yìí. Ńbo ló ti wá rí tiẹ̀ wípé ìyá Àtìbà kì í ṣe ẹrú? Ó fobẹ̀, ó ge torí pé ó fẹ́ jogún kógún, ó pàtàkìtàn, ó mú 99% inú ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó mú lò, ó yọ 1% tó wà vital, tó wà important, ó gbé, ó ge sẹ́gbẹ̀ẹ́. Ó mọ nǹkan tọ́jú nu, kò rántí ẹni tó mọ̀ wá. Òun nìkan kọ́ lọ́lọ́run kẹ́ pẹ̀lú ìtàn. Àwọn ìtàn tí òròpó wà lọ́wọ́ ẹlòmíì gan bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. N ò jẹ́ dánu pé mo ní tàn lọ́wọ́ torí ràlẹ̀ rálẹ̀ ìtàn ní ń bẹ lọ́wọ́ mi. Ń bá àwọn èèyàn kan ló fún mi ní tí mo ní lọ́wọ́. Ṣé mo mọ eléyìí tó wà nínú àká wọn tí wọn ò gbé jáde rárá, tí wọn ò fi hàn débi tí wọn ò tóbi tí màá ní? How will I be boasting?
Ń gbé mo nígbà mo láwo, mo ní kòkó bàbá sásùn from where? So mo rí i dájú pé ẹ̀yin náà ó ti mọ̀ wípé òpùrọ́ pìtàn lọ̀rẹ́ wa, n tí ń wá lọ́yọ̀ọ́ sì wà lọ́kàn rẹ̀. Bí ó rí bí ó rí, kò sẹ́ni tó mọ̀, kò dẹ̀ sí nǹkan tó kàn anybody. N tó bá wọ anybody ló lè wá. Ṣùgbọ́n bó bá já wa là ń sọ̀rọ̀, Ọ̀ọ̀ni lọ́rán wa, Ọ̀ọ̀ni dì ń san, Ọ̀ọ̀ni sì ń sanwó fún wa ni. Ṣùgbọ́n bó bá já wọn lọ sọ̀rọ̀, Aláàfin ọ̀ràn wọn, wọn ò dẹ̀ sí lórí payroll Aláàfin. Ṣùgbọ́n wọ́n ń ṣe nǹkan Aláàfin wá. Èmi ń ṣe nǹkan director of media Ọ̀ọ̀ni wábẹ̀, ariwo gbariwo gboko, òkìkí kan gbogbo àdúgbò. Wọ́n bẹ̀rẹ̀ sí gbé picture káàkiri orí social media. Wọ́n lọ tán ṣe báwọn sọ Ọ̀ọ̀ni ní ránṣẹ́. Sọ́ọ̀ni lọ́rùn mi wá lélẹ̀ náà pé ká wá táṣìírí irọ́ tí ọ̀rẹ́ wa òpùrọ́ pìtàn pa.
Wọ́n yóò lé ní 100. Àìmọye ayaba ní ìtàláàfin gan ò ní mọye ayaba tó ní ńgbè pọ́lá ni. Òun ti wá wà ńbẹ̀ tipẹ́ tálàáfin àyà Abíọ́dún ò tiẹ̀ mọ̀ pé yẹn ń bẹ́ ń bẹ̀. Obìnrin ọ̀rẹ́ wa ń pariwo, ń pariwo ọ̀rẹ́ rẹ̀, ń pariwo ọ̀rẹ́ rẹ̀.
God bless you, sir.
Làwọn èèyàn bá wá gbọ́, ní wọ́n bá mú, ní wọ́n bá lọ bá Aláàfin Abíọ́dún Adégbólú gbé à wọ́n bá ní ọlọ́ mú wa, kí ló dé? Lọ́ba ṣàlàyé. Aláàfin Abíọ́dún ní ó ò tiẹ̀ bẹ̀rù pé kí n pa à wọ́n tẹ́ ẹ bá pa mí, a jẹ́ pé ikú ọ̀rẹ́ mi ló pa mí, òun ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ mi. Ọkàn já wọnú ká ọba. Ó tiẹ̀ bẹ̀rù tí bá dà ọ́ pọ̀ sí ìjẹ́wọ̀ náà lọ́mọ tí mo sọ ọ́ da ya bá ń bẹ̀. Ó ní àyùn gan ni ọ̀dà ju ilé máa rọ́rẹ́ mi lójoojúmọ́ ni o.
So kí wàá ló special ń bẹ̀? The same thing tó ń sọ yìí ni mo kà jáde. Ó túmọ̀ sí pé n tó wà lọ́wọ́ rẹ ló wà lọ́wọ́ mi. Ńbo ló ti wá rí tiẹ̀ pé ìyàwó Abíọ́lá Àtìbà kì í ṣẹrú? Ó yẹ kó o prove ẹ̀ fún wa. Ìwé tí wọ́n kà ń tó sọ fún ọ tán fi mú gbogbo táwọn tó sọ fún ọ tán fi mú gbogbo tó kù lò tán wá yọ bí tó fi jẹ́ pé hostage ni tán fi yọ, tán yọ dànù, tán yọ kó, tán jùnú pátápátá.
Tá a lọ rẹ́ rẹ̀ ń gan ní a bá lọ mú wa nígbà wọn mú dé à eléyìí bẹ́ẹ̀ bí tọ́ dáa bí egbìn ìyá Aláàfin Àtìbá rẹwà pọ̀.
Àbẹ́ ń gbọ́dọ̀ báyìí bí ẹni pọ́ wà ń bẹ̀, ìyá Aláàfin Àtìbá rẹwà pọ̀. Kò sí wọ́n ní ìyá Aláàfin Àtìbá rẹwà, tàbí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o, wọ́n níyàwó Aláàfin Àtìbá rẹwà, ó níyàwó Aláàfin Àtìbá rẹwà pọ̀. Kò rí píkṣọ̀ ẹ̀ rí o. Àrí píkṣọ̀ Àtìbá gangan o, àrí píkṣọ̀ Abíọ́dún o, débi tá a rí píkṣọ̀ ìyá tó bí Aláàfin Àtìbá tó bí Àtìbá. Kò sí wọ́n ní wọ́n ní ìyàwó Aláàfin Àtìbá rẹwà o, gẹ́gẹ́ bí n bá tá a bá o, bí àròbá àtàn ṣe sọ o, báwọn òpìtàn ṣe sọ o, báwọn arọ́kín ṣe sọ o, ní ìyàwó Aláàfin Àtìbá rẹwà pọ̀ bí ẹni pó rírí ńlẹ́ àwé.
Ni Aláàfin ẹsẹ̀ wá ìgbà ìwọ ẹ wà ń bí láti ẹjọ́ yìí lọ ẹsẹ̀ wá ń sún mọ́.
Bẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí súnmọ́ The same thing tí mo kà.
Ló fi wá lóyún. Nígbò lóyún tó bí ọmọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táyọ̀ ọmọ tí ń lọ lábẹ́nú.
Kí ni ń lọ lábẹ́nú? Ńgbà tó lóyún tó bímọ, sọ́yọ̀ ló bímọ sí ni. Ó ti gé nǹkan kúrò ńbẹ̀. Ó lágbára díẹ̀.
Ẹ wá ń yí ìtàn padà ní ìtàn tí ò ṣe é yí, tí àkọọ́lẹ̀ wà.
Àkọọ́lẹ̀ yẹn lọ́jọ́ ń jáde against ẹ. Mo dẹ̀ fẹ́ kó o prove me wrong. Àkọọ́lẹ̀ tó wà gangan náà lọ́jọ́ ń jáde. Ìwọ gan, ṣé mi àwa là ń yí tàn ni àbí ìwọ ló ń yí tàn? Ìwọ náà mọ̀ pé tàn tí ò ṣe é yí ni. Why can't you just say the truth? O lè má sọ̀rọ̀ débẹ̀ rárá. Ó pè tó o bá ti mọ̀ pé o fẹ́ sọ wípé à ẹrú nìyá Àtìbá o, kó má bàa rí bínú àwọn Ọ̀yọ́, kó má bàa rí bínú Aláàfin. You can just wave it.
Tó bá jẹ́ mi nìwọ, mi ní sọ̀rọ̀ gbàbẹ̀ lọ rárá. Kò sẹ́ni tí ò lè ṣe. N bá rí pé nǹkan tàbùkù ọ ni, ń tẹ̀ kúrò lórí ẹ̀. Ń ṣe pé ká máa dọ́gbọ́n lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, máa fi nǹkan tí ò yẹra wọn wéra wọn, tí ò jọra wọn wéra wọn. Ìyá Aláàfin kì í ṣe ẹrú bí àwọn òpùrọ́ pìtàn kan ṣe sọ. Ìwọ náà dẹ̀ sọ nísìnyí pé tàn tí ò rújú, ìtàn tí ò ṣe é yí padà. Kí ló dé tó wá fẹ́ yí padà? Kò possible. Kọ́lọ́ mọ́ fi kú oró, kọ́lọ́ mọ́ fi kú pa àwa àti wọ́.
Kákọọ́lẹ̀ wà.
Àkọọ́lẹ̀ náà rèé.
Ẹ lọ kẹ́ ẹ kọ ìwé lónìí pé kọ́ńgà tó kù àsìkò àmẹ́fà pé ó yẹ ká nítàn kan ká kọ̀wé ìtàn ìtì gbogbo tí ń bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀ wo lẹ mú lò.
Torí pé wọ́n ti nígbàgbọ́ pé wọ́n lo láwọn ìwé ìtàn lọ́wọ́, torí ẹ̀ náà ló ṣe ń fún alẹ́ rí jẹ tó ṣe ń parọ́ fún wọn. Ọlọ́run ló ní àjọ wà ní the same generation.
Lẹ mú lò ń bẹ̀. Ìgbẹ́gẹ́gẹ́ ìwé ìtàn wo lẹ̀ ń kọ? Gbogbo táwọn ọ̀jọ̀gbọ́n ti kọ́ ń kọ́. Gbogbo òtà tó ti wà láti nǹkan bí 100 ọdún 2, 100 ọdún 1, 50 ọdún, èwo lẹ múlò? Ẹ̀yìn ká kọ̀wé ìtàn tiwa, ká ṣe gbá kan, ìwé ìtàn wo lẹ tún fẹ́ kọ? Àbẹ́ fẹ́ kọ àlọ́? Gbogbo àlọ́ tẹ̀ ń kọ náà kọ́ ni òwúlò.
Ìwọ tó wá ń sọ̀tẹ̀, wo ló wá wúlò nù tó ń sọ yìí? Kò sòótọ́ díẹ̀, ó parọ́ púpọ̀. So wọ́n á jẹ́ kí n dátàn a máa sọ tàtìbà gangan. Ó tún ti ru mí nú bá nísìnyí. A tún sọ, a sọ complete ìtàn Àtìbà. Ṣé ẹ gbàgbé ìtàn Àgọ́ Ọ̀já, the fund àbí the funding of Àgọ́ Ọ̀já? Complete ìtàn Àgọ́ Ọ̀já rèé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà ní bẹ́nu ẹ̀, mo gbà complete ni. Ẹ̀rí mo kọ́ ọkọ̀ mi sí ńlẹ̀ ń wò ó. Ok, ẹ̀yin ará Amẹ́ríkà, London, Canada, tá a la fẹ́ ṣe Yorùbá coaching, ìforúkọsílẹ̀ ti ń lọ o. Ẹ fẹ́ káwọn ọmọ yín ó gbọ́ Yorùbá, ẹ fẹ́ kán mọ̀ nípa èdè àti àṣà ilẹ̀ baba ńlá wọn. Amẹ́ríkà lẹ bí wọn sí, kì í ṣẹjọ́ yín o. London lẹ bí wọn sí, Germany lẹ bí wọn sí, outside the country lẹ bí wọn sí, kì í ṣẹjọ́ yín. Láti kò sáàyè láti máa kọ́ wọn lédè, ṣùgbọ́n ó wù yín kí wọ́n dá gbogbo nǹkan tó rọ̀ mọ́ Yorùbá mọ̀, kí wọ́n mọ orúkọ Yorùbá pè, kí wọ́n mọ àṣà Yorùbá, oríṣiríṣi nǹkan tó rọ̀ mọ́ Yorùbá. Ẹ fẹ́ kí wọ́n mọ̀ ọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ lè kú jáwọ́ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ Sátidé tí ń bọ̀. Ẹ fowókọ ọmọ yín lẹ̀ báyìí, kájọ bẹ̀rẹ̀ báyìí. Amẹ́ríkà, Canada ńlá kó papọ̀. Àwọn èèyàn kan sọ pé Mr. Awikonko, ṣé kò sí Ireland ń bẹ̀ ni? Mo ní Ireland àti UK, time wọn papọ̀. UK àti Nàìjíríà, one hour difference ni. So àwa lè kóra wa papọ̀ báwọn. Ẹ wá forúkọ ọmọ yín sílẹ̀ now. Tẹ bá fẹ́ forúkọ ọmọ lẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí nọ́mbà yìí: +234 904 851 9362, +234 904 851 9362. Nọ́mbà tí ẹ máa pè nu àti ẹ máa fi bá mi sọ̀rọ̀ nìyẹn lórí WhatsApp tẹ bá fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀. Ok, Belgium, máa wo time Belgium, but àríbi fi yín sí, àríbi fọmọ yín sí ní Belgium. Europe náà ni. Gbogbo European country a máa kó papọ̀ sójú kan. Sọjọ́ 2 láàrin ọ̀sẹ̀ náà ni o, one one hour, one one hour, kò gbọ́dọ̀ jù bá náà lọ. One one hour, kó má wà boring sáwọn ọmọ yẹn, kó má bàa sú wọn. A ṣe gẹ́gẹ́ bíi fọ́ọ̀nù, a lè kódà a lè ṣàwàdà fún dídí wákàtí kan, a lè kọrin fún dídí wákàtí kan, a lè pàlọ́ fún dídí wákàtí kan, a lè sọ̀rọ̀ nípa èdè fún dídí wákàtí kan, a lè sọ̀rọ̀ nípa àṣà fún dídí wákàtí kan. Òye ṣàyè mi pé bí òjò kónkóló lọ, mo ní nǹkan bíi tí mo fẹ́ tà fún wọn. So ẹ jẹ́ n fa àyè ìpè bíi méjì sílẹ̀, ìpè bíi méjì sílẹ̀ ní bá ara àwọn èèyàn tó fẹ́ pè mí. So the founding of Àgọ́ Ọ̀já, God bless gbogbo ìlú Àgọ́ Ọ̀já pátápátá. Fẹ́lẹ̀ yìí o, complete ni. So tó bá tásìkò, á sọ̀rọ̀ nípa rẹ̀. Then eléyìí tó matter jù ó ní ìtàn Ọ̀yọ́ tí ọ̀gbẹ́ni ń sọ. Èmi náà bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi lágbára Ọlọ́run. Tí àwọn èmi náà mo tú àṣírí ọ̀rọ̀ ǹpọ̀tọ́ wọn ni wọ́n ní aṣokóṣòbò obìnrin ni pé ó change, ó yí padà sọ́kùnrin nígbà tó fẹ́ jọba.
Ọgbọ́n tó lò àti padà tú. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí wọ́n ń bò tán fẹ́ bò náà là á padà tú. Hello, sir.
Àwíkòǹkò.
Yes sir, ẹ káalẹ́ sir.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes sir.
Láǹsì agbára yín dọ̀tun.
Àmín àṣẹ.
Ọpọlọ yín ò ní gbé.
Àmín sir.
Ṣe rí Ọ̀yọ́, ọ̀dà kó ti tó time wọ́n máa fi wọ́n lẹ̀, wọ́n máa cast wọn out from Yorùbá. Ojú wọn á wá já. Ṣé yọ̀dà nígbà tó bá ti sẹ́ni tó bá wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń surprise mi ni pé ọba tó wá sí ìlú tó lajú, ó sì ń behave bí tí ò kúrò ní oko ní modern life tá a wà yìí, tó yẹ kó work hand to hand with Ọọ̀ni of Ifẹ̀, kó jọ promote culture ilẹ̀ Yorùbá. It's amazing. Ó ń dùn mí, ẹni tó lajú. Ah, Ọlọ́run o, Ọlọ́run bá túlẹ̀ Yorùbá ṣe o.
Àmín sir, God bless you, daddy.
Ó dà kó ó ti ń tó time kó fi Ọ̀yọ́ nìkan lẹ̀ kó máa dá ṣe igbó ẹ̀. Àwa Yorùbá tó kù ká unite, kò jẹ́ dídán ká bá wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
That is it.
Bẹ́ẹ̀ni sir.
God bless you.
Ó dàárọ̀ sir, yes sir. Hello. Hello. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sir.
Ẹ kú sọ́lúwa o. Yes sir.
Hello sir, ẹ máa kúrò níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ máa kúrò níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn. Ẹ rí i pé call tí mo make last lẹ́sẹ̀ ń gbọ́ yẹn. Ẹ gbọ́dọ̀ kúrò níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Life ò kí ń bára mu. Life ò kí ń bára mu pẹ̀lú call. Time yẹn máa di yàtọ̀. Streaming ni and stream live ni ó máa yàtọ̀. So ẹ lè pè mí sórí nọ́mbà yìí náà, +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Time yẹn ò bára mu. Láàrin ìṣẹ́jú 2 péré tí n bá ti rí call, ń yọ̀ǹda. Oh, daddy mi, God bless you, sir. Hello sir. Hello sir. Hello sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sir o.
Ẹ nípa ọ̀rọ̀ ti bàrà gbogbo. Ẹ rò pé tá a bá ka ẹrú, inú ẹrú àbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó tó ń dùn wọ́n náà. Kò sí bọ́n sì lè fẹ́ sọ ẹrú ìyá Àtìbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan kan wà tó jẹ́ pé àti ìfẹ́ sọ.
Ok sir.
Tó bá sì débì kan, à á sọ. Ẹ jẹ́ ká wo ìgbà tí wọ́n bí Àtìbà ọdún àti Abíọ́dún kú.
Bẹ́ẹ̀ni, mo ti sọ.
Nígbà tí èèyàn kú ní 1789.
89, bẹ́ẹ̀ni.
Ẹ wá ní òun ló bí ọmọ tí wọ́n bí ní
1800, bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ká wá sọ ọkọ máa lè lẹ́nìkan báyìí nìyẹn.
Hello sir. Oh.
Tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ń ṣe lọ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹjọ́ ẹgbẹ́ wọ́n máa ṣe lọ. Inú etí wọn gbọ́ yín kì.
Bẹ́ẹ̀ni.
Inú wọn sì bàjẹ́.
God bless you, daddy mi.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ ṣe mo dúpẹ́ sir.
Ó dàrọ̀.
Yes sir. Now ẹnìkan sọ fún mi bí even Google confirm it that Atiba mother's mother was a slave. Ń bọ̀ wá lẹ́yìn òpìtàn lè Ìbàdàn ti sọ wípé ló ti rí tiẹ̀ wípé ìyá Àtìbà kì í ṣẹrú. Kì í ṣe nǹkan tó dùn mọ́ lọ́wọ́ lẹ́nu láti máa sọ. But let us call a spade, let's call a spade a spade. Yeah. God bless you, sir. I bought sticker for you. Check. Mo ti rí i. Mo ti ráwọn sticker tó wọlé. God bless you, sir. So ẹ má jẹ́ kí n gbà àkókò yín mọ́ torí call.
Ẹ má jẹ́ ń fi táyà, ẹ má jẹ́ ń fi àkókò tèmi dìtọ̀ ọ̀dọ̀ yín lọ́wọ́. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín láti lọ sùn. Ẹ bá mi subscribe sí channel yìí, Awikonko TV. Ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí Onídèmọdè TV, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa, tá a ti ń ṣe Onídèmọdè Game Show. And let me sincerely appreciate you, my fathers, my mothers, my brothers and sisters, ń pé to God be the glory, ní YouTube wa àti dé 50,000 subscribers. Ah, mi ní gbà lọ́fẹ̀ẹ́, mo ń láti appreciate yín. Mo dúpẹ́ pẹ́ ṣe ẹ kú fẹ́. Àánú Ọlọ́run alààyè kò ní fi ń sílẹ̀ o. Ẹ ṣe àdúrótì, ẹ kú ojoojúmọ́, ẹ kú àtìgbàdégbà nínú pákátá ń yọrí nínú làálàá kòókòó jàǹjàǹ pàápàá adé 50,000 láti ẹjọ́ yìí. Oore ọ̀fẹ́ náà ni. Ẹ̀já dúpẹ́, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ jẹ́, ẹ̀yin lẹ́jẹ́ kó ṣeé ṣe láti máa subscribe sí channel yẹn àti láti máa bá mi share àwọn program yẹn. Ìbànújẹ́ ò ní kàn yín o, bí ò ní kàn yín o, ẹ̀ ní gbèsìn, ẹ̀ ní gbégbìn láwọlé sùn. Àláfíà Olódùmarè kó bà lé, kó wà nínú ilé yín. Jíjí tẹ́ ẹ bá ń jí, ẹ̀yin àti oore àjẹǹjẹ́ tán Ọlọ́run, àánú Ọlọ́run alààyè ní kó wà pẹ̀lú yín. I love you and I appreciate you all. Thanks so much for being there. Thanks so much for supporting me. Thanks so much for everything. I love you all. So, oh, brother mi kan fẹ́ pè, èmi gangan lè pè wọ́n padà.
Báwí kókó.
Ẹ káalẹ́ sà.
Ẹ máa kálẹ́ o.
Yes sir.
Ẹ kú ètò o. Ẹ má bínú, mo kọ́ mi late o.
Àwa ni sà. Yeah, not at all.
Ọ̀rọ̀ òpùrọ́ Ìbàdàn bẹ́ẹ̀ ṣe sọ pé nísìnyí wọn ò kówó fóun, ṣùgbọ́n ẹ̀yin náà ń kówó fún.
Èmi ni o, tí n bá ti sọ nǹkan báyìí, wọ́n ti fún mi lówó ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà náà ń gbà fún yín. Gbogbo ọ̀rọ̀ tẹ bá sọ á máa jẹ́ sówó ni.
Àmín o, àmín.
Ọ̀rọ̀ tẹ bá sọ á, nítorí pé kí ni, lórí òótọ́ tí ẹ dúró lé.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, gbogbo ohun tẹ bá sọ á máa jẹ́ sówó ni.
Àmín àṣẹ o. God bless you, sir.
Endorsement oríṣiríṣi Ọlọ́run á máa fi fún yín.
Àmín àṣẹ. God bless you, sir.
Ẹ jẹ́ kó máa parọ́ wọn lọ.
Ó yé mi sir.
Àṣírí kó ní pé ayé 1970 lọ́rọ̀ pa ìwà. Ayé ti yí padà síta ayé àtijọ́, ayé jet age eléyìí tiẹ̀ ti kúrò, eléyìí ayé kí lórúkọ ẹ̀ la wà yìí sì yìí, ayé supersonic lélẹ́yìí.
Ayé AI.
Kò ṣẹ́jú rárá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ à lẹ́sẹ̀kẹsẹ̀, irọ́ tó bá pa ń sìn sìn, wọ́n á lọ sí Google, wọ́n á lọ sí chat DID, wọ́n á check gbogbo ẹ̀ wò á dà fún yín.
ChatGPT. Gemini.
Ṣé ìmọ̀ràn Ìbàdàn ò mọ gbogbo ìmọ̀ràn Ìbàdàn kò mọ yẹn ni? Kò mọ̀ pé gbogbo òfóhun náà máa lọ check out ni.
Bẹ́ẹ̀ ni.
Ó rò pé gbogbo èèyàn ló no, ẹ má jẹ́ ń débẹ̀ yẹn. Ó rò pé gbogbo èèyàn ló dàbí òun ni. Ó kàn jọ kàn wá kàn wò ó pé òkè, jẹ́ kí n sọ nǹkan tó máa ìwọ kan tó ti sọ oríṣiríṣi nǹkan, ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sẹ́yìn Tó ti fi favour against Ọ̀yọ́, all of a sudden odò olóbìrí po yíbírí, oníbẹ̀ẹ̀kọ́ ló ti rí.
Tó ti favour Ọ̀fẹ́ against Ọ̀yọ́.
Oníbẹ̀ẹ̀kọ́ tún kò tún rí bẹ́ẹ̀ mọ́, báyìí ló ṣe wá rí sí o. Wọ́n fún ẹ ní Canadian dollar, Canadian dollar gan ti tán.
Ẹ̀ẹ́, ókè, wọ́n gba Canadian dollar.
Canadian dollar ti tán. Tó bá tiẹ̀ tó bá yìí wá láti Europe, àbí ó wá láti UK, àbí láti America sí, owó ìgbéfúkẹ́ yẹn díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Canada, Canadian dollar ti tán, ìyẹn ò lè tí gbogbo àmì fàágùn oríṣiríṣi tó sọ fún ààfin Ọ̀yọ́ àìtí mọ̀gbọ́n ti tún ṣe bọ́ọ̀ tí tún ṣe. Ẹ bá wa sọ fún pìtọ́ Ìbàdàn ẹ Òpùrọ́ Ìbàdàn kó lọ kọ́kọ́ rán yẹn lọ kó tó máa rán ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ilẹ̀ Oòduà, ìtàn tí ó mọ̀ ń pa ẹ̀ tó máa yọkan yọkan sí kan ó dẹ̀ ló òun pàtàn ìtàn kọ́ yẹn. Jẹ́ kí ló fi yàtọ̀ sí àwọn òyìnbó tó wá kó wa lẹ́rú tó ń ṣe gbogbo ẹ̀?
I don't know.
Ìkọ́sí irọ́ tọ́wọ̀n yẹn náà gbé wá nìyẹn, àwọn tó wá tẹ̀sìn fún wa, irọ́ tó gbé wá nìyẹn. Àjọ bọ́ọ̀lù mọ́lẹ̀, bọ́ọ̀lù ń bá sókè, ó ń bá sí sísàlẹ̀, wọ́n sọ fún wọn bàbá wa pé agbára Ọlọ́run, agbára Ọlọ́run ló wà ń bẹ̀.
Ló jẹ́ kí bọ́ọ̀lù ọmọ bá sì.
Agbára Ọlọ́run, àbí agbára Ọlọ́run ló wà nínú pé ká jọ bọ́ọ̀lù mọ́lẹ̀ kó bounce up and down, ká dẹ̀ máa sọ pé believe in this, wàá ṣoríire. Àti láti ìgbà tó ti bí mi ní ìta tí ń lọ ṣọ́ọ̀ṣì náà ti ń sọ pé ẹjẹ́ àgbàdúrà fún Nàìjíríà, èèyàn ń bọ̀. I'm over 75 years old now, ìyàn yẹn yìí ń bọ̀ náà ni ayé ń gbàdúrà fún Nàìjíríà. Kàkà yẹn ó yìí ó ń polúkú muṣu ni. Kò lọ́wájú, kò lọ sẹ́yìn o, kò jẹ́ pé bóyá ó lọ́wájú o, ó kàn lọ sẹ́yìn, lọ sẹ́yìn, lọ sẹ́yìn, reverse ní jíyà Nàìjíríà wà láti òde ìgbà tá a ti ń gbàdúrà.
Honestly, sir.
Mo jí náyìn màámi, ìyá mi máa fún mi lówó báyìí, ẹ̀mẹ́ta la máa dáwó ṣọ́ọ̀ṣì. Màá kó tọ́rọ́tọ́rọ́ mẹ́ta nìyá mi máa kó fún mi. Máa kówó yẹn báyìí, máa dà sẹ́nu mi ni. Tèmi ò báwo mo ṣe máa dáwó fẹ́ nìkan tí mi ò mọ̀ rí, tí èmi á lọ gun, èmi á lọ fowó yẹn rent kẹ̀kẹ́ ni tí màá máa gun kẹ̀kẹ́ káàkiri ń tèmi. Ọlọ́run ló ní má dáwó náà.
Ìbá máa dùn ní ìsinmi.
Níbi tá a ti ń gbàdúrà fún níbi tá a ti ń gbàdúrà fún Nàìjíríà pé kí Nàìjíríà yìí dá, kó yìí dá, kó yìí dá, a ní mega ṣọ́ọ̀ṣì káàkiri káàkiri, àyè ń wá Nàìjíríà kó dá.
A ní mega company, mega church là ń ní.
Gbogbo iléeṣẹ́ ló ń kẹ́rù kúrò. Bàtà lọ, Leonard lọ, Leventis kúrò ń bẹ̀.
Michelin.
Kingsway wọlé.
Dunlop Elite.
Dunlop lọ. Tẹ́jú Foam tó jẹ́ ti Nàìjíríà ló ní yóò wọlé.
Ó wọlé o.
Adẹ̀yí ń kígbe.
Adébọ̀wálé Electronics ó wọlé. Adébọ̀wálé lẹ́ńlẹ́ ń bẹ̀ ń.
Adébọ̀wálé Electronics lọ. Gbogbo Sabadin ó lọ. The first refrigerator, fridge tí kọ́kọ́ máa rà ní ayé mi báyìí, ó ga jù mí lọ lórí ìdúró, Sabadin ni mo ti rà Broad Street. Madilas kúrò, RTB School boom. Àtẹ̀ǹgbà láyé ìgbà ńlá tí ń gbàdúrà, Ọlọ́run ṣe Nàìjíríà ní dáadáa, ṣe Nàìjíríà ní dáadáa. Ṣé Nàìjíríà la fẹ́ ṣe dáadáa ni àbí ká wá bọ olórí tó dáa? Gbogbo àwọn arúgbó olórí ìwọ wá dé, òun parọ́ wèrè àtàsínwín. Táwọn òmùgọ̀ bíi tiẹ̀ lóru pọ́n fẹ́ máa gbọ́rọ̀
Kò yé mi rárá.
Kò tiẹ̀ rówó pé òkè àwọn èèyàn lè bọ́ sórí Google kan dẹ̀ Google gbogbo nǹkan tí mò ń sọ yìí. Kan Google gbogbo nǹkan tí mò ń sọ yìí o. Ẹ wò ó, ṣe rí Ọlọ́run ọbẹ̀ Èdùmàrè tó fi yín fún wa kò ní gbà yín lọ́wọ́ wa.
Àmín sir. God bless you, baba.
Ẹ jẹ́ kó máa pa tiẹ̀ o. Àwa náà máa sọ tiwa.
Lágbára Ọlọ́run.
A máa sòótọ́. Tó bá tó bẹ́ẹ̀ kó wá, ẹ̀yin ń sìn yín, ẹ̀yin disprove nǹkan tó ń ṣe.
Lágbára Ọlọ́run.
Kóun náà bọ́ síta kó disprove nǹkan tó ń kẹ́yìn sọ.
Bẹ́ẹ̀ni, kó wá mú ìwé tó fi disprove ẹ̀, kó mú jáde.
Káwá wẹ tó ń sọ̀rọ̀. Kó mú jáde.
Bẹ́ẹ̀ni sir.
Káwá mẹni tó ń pàlọ́ àtẹni tó ń sọ̀tàn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ má jẹ́ ń dá yín dúró.
God bless you, sir. Ó dàárọ̀ sir. Mi ní wáyé tí o, mi ní wáyé tí o. Hello, sir. Hello, sir.
Hello, Awíkòkò.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ rà sir.
Yes sir.
Tẹ̀sí rí program tẹ̀ ṣe lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ó bọ́ sásìkò, wà timely.
Thank you, sir.
Ẹ fún mi one minute kí n fi ṣàlàyé kankan fún yín.
All right, sir. All right, sir.
Ẹ ti rí ọ̀gbẹ́ni tí ẹ ọ̀gbẹ́ni tó ń sọ tó náà ń sọ ìtàn nìbàdàn. Èmi mo ka criminology and law lamẹ́ríkà mi. Mo heavily, mo ṣe a lot of history and political science. Tẹ́mọ̀ mo love history gan. Nígbà tó bẹ̀rẹ̀ tán, kí ní ẹ̀ bẹ̀rẹ̀ sí ní come out, mo pick interest nínú ẹ̀ pé jẹ́ kí n máa listen sí máa kí n tiẹ̀ wo nǹkan tó ń sọ ní, because mo ń try láti dig about our own history. So mo listen sí láwọn time kan wọ́n jọ ẹ mọ̀, at some point mo bẹ̀rẹ̀ sí ní rí traces bias.
Bias tí mo rí yẹn ni pé ọ̀gbẹ́ni yìí olóhùn sọ̀tọ̀, torí pé ó jẹ́ mùsùlùmí yẹn, bias yẹn hàn.
Bẹ́ẹ̀ ni.
As an historian, you have o ní láti gbé gbogbo bias yẹn sí, kò gbọ́dọ̀ hàn at all. You have to be neutral.
Ó ń defend Iran báyìí nínú àwọn programs ẹ̀.
Ah, ah. So ọjọ́ kan, ó ti kọ́kọ́ sọ kíní yẹn lọ́jọ́ kan lórí program ẹ̀ gan pé the first university in the world is in Morocco. Kíní kan Morocco, mo wá wò báyìí, kò sọ anything, ó ká sára. Ó kàn tún pẹ́ o, ó kàn tún post kíní yẹn sí Facebook ni. Mo dẹ̀ follow ẹ̀ ń gbà yẹn. Mo bá dá lóhùn síbẹ̀ pé, "No, you are misleading people, or you yourself, you don't know nothing." Mo wá rọ nítàn wípé the first known higher institution nínú history humankind, Egypt ni, and that school is called Egyptian Mystery Schools. In that mystery schools, ibẹ̀ lẹ́ máa ti lẹ́ni law ṣẹ́ṣẹ́ law, kí ni scale of justice tẹ́ rí ní court yẹn is Mahat. Ìyẹn ni wọ́n fi máa ń weigh the mind àti ìwà téèyàn bá hù. So ibẹ̀ Egypt, ancient Kemet, ibẹ̀ ni gbogbo kíni ẹ̀ jáde wá. Tẹ́ bá wo chemistry lẹ́nìí, the word chemistry comes from Kemet, chemistry, alchemist, alchemy. Gbogbo science tá a rí lẹ́nìí, gbogbo education tó ní pé western world tó mú wá fún wa yẹn, wọ́n refurbish ẹ̀ ni. They stole everything from Egypt and wọ́n dẹ̀ destroy the library of Alexandria because they steal everything. They stole everything to Rome and refurbish it, then use it against us again and brought it back. So nígbà tó sọ kínní yẹn, mo wá sọ fún mo ẹ̀mí náà wá ìtàn tó ń sọ yẹn gẹ́gẹ́ bí náà wàá ro ẹni tàn, mo wá rọ onítàn ní Facebook ẹ̀. Ẹ wá mọ̀ nǹkan tó ṣe? Within 2 minutes, ó delete message yẹn. Ọjọ́ yẹn mo ti rò pé léyìn òṣò onítàn, ó mọ nǹkan tó ń ṣe, nítorí pé ẹni tí ó bá nù ń pàtó, o gbọ́dọ̀ lè stand criticism.
O gbọ́dọ̀ lè dúró tì í. Bẹ́ẹ̀ ni sà.
Yes, critic is one of the bedrock tí ẹ máa fi mọ̀ pé ẹni yìí mọ̀ nǹkan tó ń ṣe. Ọjọ́ yẹn ni mo lose interest náà. Ọ̀gbẹ́ni eléyìí, ẹ máa wá rí traces pé mo bá wọn ti ìwé tí ò kà yẹn, ó hàn bẹ́ẹ̀. Ó tún wá wà bias. Kí ní ẹ̀sìn burúkú yẹn? Wọ́n tó bá wà pòun sọ̀tọ̀ tó jọmọ Yorùbá, tó jọmọ Yorùbá wà mọ̀ pé nonsense ní nǹkan tó gbé wá fún wa tó ń believe nínú èyí tó ń pè ní ẹ̀sìn tó lọ gbàgbọ́ nínú ẹ̀. Nonsense, kò mú làákàyè kọ́kọ́ dání olùgbò kínní yìí. Ẹ jọ stand. Ọjọ́ kan ló tún sọ story yẹn, ó ní pé Iran tó ń wo yẹn pé kò sí country kankan tó lè stand lẹ́gbẹ̀ẹ́ Iran. Mo wá wò báyìí pé ọ̀gbẹ́ni yìí nílé ìmọ̀ nǹkan tó ń sọ báyìí. Amẹ́ríkà ti ń fọwọ́ wò, Amẹ́ríkà ò kàn fẹ́ káwọn enter fully débi kó máa affect lives.
Because àwọn èèyàn, àwọn Americans gan wọ́n ti ń criticize Trump.
A lot, a lot.
Wọn ò fẹ́ kó jà, wọn ò fẹ́ kó jà rárá.
Bẹ́ẹ̀ ni, Trump náà dẹ̀ ń káwọ́ kó pé tí ẹ̀mí á bọ́, ẹ̀mí á waste, ẹ̀mí yẹn lọ dẹ̀ fẹ́ kó waste níbẹ̀, otherwise á ti jẹun sí túẹ́túẹ́. So program yìí, ẹ má bínú pé mo deviate nínú the major thing tẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n mo ó fẹ́ ó fara jọra wọn ló jẹ́ kí n mẹ́nu ọ̀gbẹ́ni yẹn àti gba ẹni ó ti kàn mo kàn lose interest.
Not at all, sir. Not at all, sir.
But there is another man tó ń sọ history bẹ́ẹ̀ yẹn tí mo wo program ẹ̀ lórí àgbàlẹ̀tù. Ọ̀gbẹ́ni yẹn sọ dáa. Ọgbẹ́ orí yẹn pé tààrà, ìyẹn dẹ̀ kàwé, ẹ ti rí yàtọ̀. So mo really appreciate program yìí. Inú mi dùn pé mo ti ẹ̀ lè ráyè sọ kí ni.
Thanks so much, sir. Thanks so much, sir. God bless you, sir.